Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ní ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá àjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony ti ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Olúbíyì Oṣóbọ̀wálé. Orí ẹ̀kọ́ wa fún òwúrọ̀ yìí ni ilẹ̀ tí ó ń ṣàn fún wàrà àti oyin. A ní àwọn orin tá a máa kọ kí a tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Orin àkọ́kọ́ la ó rí nínú ìwé ìṣọ́ra gbàdúrà, orin 38. A ó kọrin náà lẹ́yìn tí aludùrù bá ti fún wa ní ohùn orin. Gbàgbọ́, gbàgbọ́, gba Jésù Kristi gbọ́, òun yóò gbà ọ́ là bó bá gbàgbọ́. Gbàgbọ́, gbàgbọ́, gba Jésù Kristi gbọ́, òun yóò gbà ọ́ là bó bá gbàgbọ́. Orin kejì tá a ó kọ kí a tó gbàdúrà, ìyẹn la ó rí nínú ìwé orin wa nọ́mbà 34, Ìṣẹ́gun ńlá bẹ fún mi. A ó kọ orin náà lẹ́yìn tí aludùrù bá ti fún wa ní ohùn orin. Ìṣẹ́gun là ń bẹ fún mi, ìṣẹ́gun là ń bẹ fún mi, nínú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun là ń bẹ fún mi, fún mi, fún mi, fún mi, fún mi, nínú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun là ń bẹ, ìṣẹ́gun là ń bẹ fún mi, ìṣẹ́gun là ń bẹ fún mi, nínú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun là ń bẹ fún mi, fún mi, fún mi, fún mi, fún mi, nínú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun là ń bẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní tó fún wa láti péjọpọ̀ láti wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ. Wá gba ìyìn gbọpẹ́ wa. Gbogbo ẹ̀kọ́ tá a máa kọ́ lówùúrọ̀ yìí, wá kọ́ sí ọkàn àyà wa. A fẹ́ jẹ́ olùṣe ọ̀rọ̀ yìí ni, a kò fẹ́ jẹ́ olùgbọ́ nìkan. Wá ràn wá lọ́wọ́. Gbàdúrà fún wa. Nígbà tí ẹ̀kọ́ yìí bá parí, ṣé kí ẹ̀kọ́ wa kó ṣípayá, ká lè gbàdúrà, ká pè ọ́ wọlé ilé ọkàn wa. Gbàdúrà fún wa ká lè máa yìn ọ́ títí. Jésù Olúwa wa. Àmín. Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Àkọ́sórí fún ẹ̀kọ́ wa. Èmi ń lọ í pèsè àyè sílẹ̀ fún yín. Jòhánù orí 14 ẹsẹ̀ 2. Lẹ́ẹ̀kan sí o. Èmi ń lọ í pèsè àyè sílẹ̀ fún yín. Jòhánù orí 14 ẹsẹ̀ 2. Ibi kíkà wa la ó rí nínú ìwé Númérì orí 13 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27 àti Númérì orí 14 ẹsẹ̀ 1 títí dé 45. Ṣùgbọ́n a kò ní lè ka gbogbo ibi tá a dárúkọ yìí, ṣùgbọ́n a kà wọ́n díẹ̀díẹ̀ tó bá ẹ̀kọ́ wa mu. Ibi tá àkọ́kọ́ tá a kà ní Númérì orí 13 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Olúwa sì sọ fún Mósè pé, rán ènìyàn kí wọn kí ó sì ṣe àmì ilẹ̀ Kénáánì tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ọkùnrin kan ni kí ẹ̀yin kí ó rán nínú ẹ̀yà àwọn baba wọn, kí olúkúlùkù ó jẹ́ ìjòyè nínú wọn. Mósè sì rán wọn láti ijù Páránì lọ gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Gbogbo àwọn ọkùnrin náà jẹ́ olórí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹsẹ̀ 17, 17. Mósè sì rán wọn lọ ṣe àmì ilẹ̀ Kénáánì. Ó sì wí fún wọn pé, ẹ gba ọ̀nà ìhà gúúsù yìí, kí ẹ sì lọ sórí òkè nì, kí ẹ̀yin sì wo ilẹ̀ náà bí ó ti rí, àti àwọn ènìyàn tí ń gbé inú rẹ̀, bí wọ́n ṣe alágbára tàbí aláìlágbára, bí díẹ̀ ni wọ́n tàbí púpọ̀. 23. Wọ́n sì dé odò Eṣkolu, wọ́n sì rẹ́ ọ̀wọ́ àjàrà kan tí ohun ti ìdí èso àjàrà kan láti ibẹ̀ wá. Àwọn ènìyàn méjì sì fi ọ̀pá rù ú, wọ́n sì mú nínú èso pọ̀mẹ́gírẹ́nẹ́tì àti ti ọ̀pọ̀tọ́ wá. Wọ́n sì sọ ibẹ̀ náà ní odò Eṣkolu, nítorí ìdì èso tí àwọn ọmọ Ísírẹ́lì rẹ́ láti ibẹ̀ wá. 30. Kálẹ́bù sì pa àwọn ènìyàn náà lẹ́nu mọ́ níwájú Mósè, ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan, kí a sì gbà á, nítorí pé àwa lè ṣẹ́ ẹ. A kà Númérì orí 14, ẹsẹ̀ 2. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì kùn sí Mósè àti sí Áárónì. Gbogbo ìjọ sì wí fún wọn pé, àwa ìbá kúkú ti kú ní ilẹ̀ Íjíbítì, tàbí àwa ìbá kú ní aginjù yìí. 6. Àti Joshua ọmọ Núnì àti Kélébù ọmọ Jefune tí ó wà nínú àwọn tí ó ṣe àmì ilẹ̀ náà fa aṣọ wọn ya. Wọ́n sì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì wípé, ilẹ̀ náà tí àwa là já láti ṣe àmì rẹ̀, ilẹ̀ náà dára gidigidi. Bí Olúwa bá fẹ́ wa, ǹjẹ́ yóò mú wa wọ inú ilẹ̀ náà yìí, yóò sì fi fún wa, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n ẹ má ṣọ̀tẹ̀ sí Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe bẹ̀rù àwọn ènìyàn ilẹ̀ náà, nítorí pé oúnjẹ wa ni wọ́n, ààbò wọn ti fi wọ́n sílẹ̀, Olúwa sì wà pẹ̀lú wa, ẹ má ṣe bẹ̀rù wọn. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, kí a tẹ́tí sílẹ̀. Nínú ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó kọjá, a kà nígbà tí Míríámù àti Áárónì tí wọ́n kùn sí Mósè, tí wọ́n sọ wípé ṣé òun nìkan ni Ọlọ́run rán ni, pé àwọn náà wà, pé àwọn náà ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run bínú sí wọn. Ó wá ṣe nǹkan kan fún Míríámù. Ta ló rántí nínú yín o, nǹkan tó ṣe fún Míríámù o? Ẹ ó ṣe o, ó dẹ́tẹ̀, nítorí pé inú Ọlọ́run ò dùn sí wọn ló ṣe fi ẹ̀tẹ̀ bá Míríámù. Ìgbà tí Míríámù díẹ̀ tó di adẹ́tẹ̀ tán, Áárónì padà lọ bá Mósè, ó bẹ̀ pé kó jọ̀ọ́ kó bá wọn bẹ Ọlọ́run. Ìgbà tó ṣe, ó bẹ Ọlọ́run, Ọlọ́run sì gbọ́, ṣùgbọ́n ó wá sọ fún pé yóò dúró sí ẹ̀yìn ibodè fún ọjọ́ 7, pé lẹ́yìn ọjọ́ 7 wọ́n á tún tẹ̀síwájú. Lẹ́yìn ọjọ́ 7 yẹn ti kọjá sí, wọ́n ti tẹ̀síwájú o. Títẹ̀síwájú tó tẹ̀síwájú ó ní ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ yìí. Ìgbà tó máa tẹ̀síwájú tó máa rìn, wọ́n dé Páránì. Níbẹ̀ lọ́lọ́run tó wá sọ fún Mósè pé kó yàn nínú àwọn ọmọ Ísírẹ́lì ní ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ yìí, pé kó yàn nínú àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n kí ó lọ láti ṣe àmì ilẹ̀ tí Ọlọ́run ti sọ fún wọn pé òun máa fún wọn, tó sọ fún baba ńlá bá wọn Abrahamu pé ilẹ̀ yìí lòun máa fi fún irú àwọn ọmọ rẹ̀. Wọ́n ti ṣetán láti gba ilẹ̀ tí Ọlọ́run ti fún wọn pé yóò jẹ́ tiwọn. Mósè wá rán àwọn ọmọ nínú àwọn ọmọ Ísírẹ́lì pé kó lọ ṣe àmì ilẹ̀ náà. Ó mú ìkọ̀ọ̀kan nínú ẹ̀yà kọ̀ọ̀kan, ẹ̀yà 12 ní ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì. So wọ́n láti mú olórí nínú ìkọ̀ọ̀kan nínú ẹ̀yà méjèèjìlá yìí pé kí wọ́n lọ ṣe àmì ilẹ̀ náà. Ìgbà tán lọ, wọ́n lọ wò bó ṣe rí. Lóòótọ́ ìgbà tán débẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ gangan náà bá ilẹ̀ náà pé ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún omi àti fún oyin ni. Ìgbà tán débẹ̀ níbi odò Ẹ́ṣkódù, Wọ́n rí àwọn àjàrà tó tóbi tó pọ̀. Ẹ bá wo gẹ́gẹ́ bí àwòrán wa ẹ wò lórí iná, ẹ rí wọn níbi tó ti wà ńbẹ̀, wọ́n ń gé àwọn àjàrà yẹn. Ìgbà tó ń gé tán, ó gba àwọn géńdé ọkùnrin méjì láti ṣe kí ni o, láti gbé èso àjàrà kan wọ́n láti gbé séjìká wọn bí ó ṣe tóbi tó. Ìyẹn sọ fún wa pé ilẹ̀ yẹn ó ń ṣàn fún wàrà àti fún oyin. Bí wọ́n ṣe ń bọ̀, wọ́n padà wá sí ilẹ̀ ibi tí wọ́n wà ní Páránì, wọ́n sì wá mú ìròyìn wá bá Mósè. Nígbà tó débẹ̀, wọ́n sà sọ, ẹ bá wo ìgbà tí Mósè dúró, ẹ bá wo ní àwòrán wa, Mósè dúró, wọ́n láti gbé èso àjàrà yẹn. Ó gba àwọn ọkùnrin ńlá méjì láti gbé èso àjàrà yẹn sókè. Èso àjàrà yẹn sì yóò yẹ tóbi tó láti fọ̀n pé lóòótọ́ Ọlọ́run ti bùkún ilẹ̀ yẹn kí wọ́n tó débẹ̀. Ṣùgbọ́n mà ṣe ní láàánú o, pẹ̀lú gbogbo wọ́n ṣe rí bíbẹ̀ yẹn ṣe dára tó, bó ṣe dùn tó, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé kò ṣeé ṣe káwọn lè lọ gbà, wípé àwọn èèyàn tó wà ńbẹ̀, àwọn máa di oúnjẹ fún wọn ni, pé wọ́n máa pa wọ́n, wọ́n máa ṣe gbogbo ẹ̀, pé àwọn ò ní agbára tó. Wọ́n bẹ̀rẹ̀ sí mú kí gbogbo ọkàn àwọn ọmọ Ísírẹ́lì kó bàjẹ́, ìrẹ̀wẹ̀sì bá wọn. Eléyìí Ọlọ́run ò fẹ́ yẹn rárá. Nítorí Ọlọ́run fẹ́ ká jẹ́, ó fẹ́ ká jẹ́ ajíhìnrere, kò fẹ́ ká jẹ́ ẹni tó mú ìrìn búburú káàkiri. Nítorí ẹni tó bá mú ìrìn búburú, inú Ọlọ́run ò ní dùn sí i. Ọlọ́run láti fi hàn pé inú òun ò dùn sí wọn. Ṣùgbọ́n Kálẹ́bù àti Joshua nínú àwọn méjèèjì tó lọ, ṣùgbọ́n àwọn dúró, wọ́n rí agbára Ọlọ́run pé ìlú yìí Ọlọ́run ti fi fún àwọn. Wọ́n á sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé, àwọn sọ fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ wá o, ẹ má ba ọkàn ara yín jẹ́. Ọlọ́run ti sọ fún wa pé ilẹ̀ yìí ó máa ti fún wa, pé gbogbo àwọn tá a rí, gbogbo àwọn ọmọ Ánákì, gbogbo àwọn ta àwọn òmìrán tó wà níbẹ̀, pé ààbò wọn ti fi wọ́n sílẹ̀, wípé Ọlọ́run máa gba ilẹ̀ ọ̀hún fún ọpọ́, Ọlọ́run gan ló máa jà fún wọn, pé kí wọ́n má ṣe mú kí Ọlọ́run bínú, pé tí wọ́n bá mú kí Ọlọ́run bínú, pé Ọlọ́run kò pé kò ní tó máa ṣẹlẹ̀, pé kò ní dá fún wọn. Lóòótọ́ dẹ̀ ni, nítorí pé wọ́n mú Ọlọ́run bínú. Ọlọ́run wá ó búra nínú ara ẹ̀ pé ìkan nínú àwọn gbogbo àwọn èèyàn yìí tó kùn sí òun, tó kùn sí Mósè, tó bá tó sọ̀rọ̀ sí Mósè, nítorí pé ọ̀rọ̀ òdì tó sọ sí Mósè kò ń ṣe Mósè náà sọ sí bí kò ṣe òun. Ẹ̀yin ọmọdé, gẹ́gẹ́ bí àwọn olórí wa, gẹ́gẹ́ bí àwọn ìyá wa, gẹ́gẹ́ bí àwọn òbí wa, àwọn olùkọ́ wa, a ò gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ búburú sí wọn, nítorí pé wọ́n ń ṣe ojú Ọlọ́run láti tọ́ wa ni. Gbogbo nǹkan tó bá sọ fún wọn, Ọlọ́run ló fún wọn ní agbára láti lè kọ́ wa. Tí wọ́n bá ṣe ń kọ́ wa lẹ́ẹ̀kọ́ wa, a gbọ́dọ̀ sọ̀rọ̀ burúkú sí wọn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn lẹ́yìn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ bí sí wọn, torí wọ́n fẹ́ kí ọjọ́ ọ̀la wa kó lè dára ni. So nítorí náà, a gbọ́dọ̀ múra láti ṣe kí ni, láti bọ̀wọ̀ fún wọn o, láti ṣe kí ni o, láti bọ̀wọ̀ fún wọn. Ohun tó bá wí fún wa, ká gbà á gbọ́, ká sì ṣe é. Ìbùkún Ọlọ́run á jẹ́ tiwa. Ẹni tó bá ìdí màmá wa àbí bàbá wa tó máa ní ká ṣe báyìí, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ rò pé a gbọ́n jù wọ́n lọ. Ìyẹn tó ní ká ṣe ẹni ká ṣe kí ni, ká ṣe o, nítorí ìbùkún Ọlọ́run wà nínú ìgbọràn. Nítorí Joshua àti Kélẹ́bù wọ́n gbọ́ràn, àwọn nìkan ṣoṣo ni ó wọ ilẹ̀ ìlérí. Nítorí pé Ọlọ́run ó búra pé gbogbo wọn pátá kò sí ìtọ́ máa wọ ilẹ̀ ìlérí ẹnu wọn, wípé àwọn ọmọ tó bẹ̀rẹ̀ láti 20 ọdún lọ sísàlẹ̀, àwọn nìkan ló wọ ilẹ̀ ìlérí. Ìní ìsọ fún wa pé a gbọ́dọ̀, kò sí nǹkan tó lọ́n bá sọ fún wa, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ gbàgbọ́ o. Nítorí ẹ̀ lọ́lọ́ ó sọ fún wa pé ká wá ìgbàlà ọkàn wa, tá a bá gbàgbọ́, tá a bá gbàdúrà, tọ́lọ́run bá gbọ́kàn wa là, ìgbàlà Ọlọ́run yẹn ló máa jẹ́ kí ṣe kí ni o, ó máa jẹ́ kí ayé wa kó yí padà, ayé wa á dára, ìbùkún Ọlọ́run á wà lórí ẹ. Tẹ́pẹ́ tí ò ti mọ̀wé tẹ́lẹ̀ ni, Ọlọ́run á ṣe kí ni, á ṣí níyè. Ẹni tí ò bá jẹ́ pé ó ń jalè tẹ́lẹ̀ kò ní lè jalè mọ́. Ẹni tó ń purọ́ tẹ́lẹ̀ kò ní lè purọ́ mọ́. Ẹni tó jẹ́ pé ìjà ló máa ń jà tẹ́lẹ̀ kò ní lè jà mọ́. Nítorí ìgbà tẹ́mi Ọlọ́run bá ti wọnú ọkàn wa, á ṣe kí ni o, á mú ẹ̀ṣẹ̀ kúrò. Àwa náà wá di ọmọ Ọlọ́run. Ìbùkún Ọlọ́run á jẹ́ tiwa. Gbogbo ìlérí Ọlọ́run á ṣe kí ni, á jẹ́ tiwa o. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ ti Joshua àti Kálẹ́bù. Ní gbogbo ọ̀gọ̀rọ̀ bọ́n ṣe pọ̀ tó yẹn, Joshua àti Kálẹ́bù nìkan lọ́lọ́run yọ kúrò ńbẹ̀ ni wọ́n dé ilẹ̀ ìlérí. Tí àwa náà bá dó ti Ọlọ́run, àá dé ilẹ̀ ìlérí náà. Ilẹ̀ ìlérí tiwa ọ̀run ni o. Ọlọ́run á dẹ̀ mú wa débẹ̀.
Ní ìkẹyìn, ní gẹ́gẹ́ bí ẹ̀rọ ẹ̀kọ́ wa ti rí nìyẹn o. Àwọn kókó tá a rí nínú ẹ̀kọ́ yìí ni pé ìgbẹ́kẹ̀lé nínú ìlérí Ọlọ́run àti ìgbàgbọ́ sí àṣẹ Ọlọ́run. Àwọn nǹkan mi méjèèjì ló ṣe kókó. Tí a bá gbàgbọ́, tá a bá dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, yóò kò ní tì wá lójú, á mú wa dé ilé ọ̀run níkẹyìn. Orin wa, ẹ̀kọ́ wa yìí á ní orin tí ó bá mu tó bá lọ. A tẹ̀síwájú sí ilẹ̀ Kénáánì, lódì kejì odò Jọ́dánì. Àkọ́ ohun aṣọ ìdí sílẹ̀, ẹ̀ṣẹ̀ òìrera rẹ̀. A níjà láti gba ilẹ̀ tá ń lọ. A ní láti jà ká sì ṣẹ́gun. Gbogbo ogun ọ̀tá la ní láti bí wó títí a ó fi fẹ́ wọn kó. Àjọ dúró ṣinṣin láti gbalẹ̀ náà, ṣé gírí sí mọ́kànlé. Nítorí pé ọ̀run ní ìsinmi wá, Ọlọ́run pàṣẹ gbàgbọ́. Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ni ẹranko tí ó sọ̀rọ̀. Ẹ̀kọ́ ìke 39, 39, ẹranko tí ó sọ̀rọ̀. Ibi kíkà wa ní Númérì orí 22, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 41. Númérì orí 23, ẹsẹ̀ 1 títí dé 30. Àkọ́sórí: Olúwa rán áńgẹ́lì rẹ̀, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 11. Lẹ́ẹ̀kan sí o. Olúwa rán áńgẹ́lì rẹ̀, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 11. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kó bùkún yín o. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù, a dúpẹ́ fún ẹ̀kọ́ tó fi kọ́ wa lówùúrọ̀ yìí. Wá gba ìyìn gbọpẹ́ wa. A ti gbọ́ ọ̀rọ̀ rẹ, wá kọ ọ̀rọ̀ yìí sókun àyà wa. Gbogbo nǹkan tó kù káàtó ní ayé wa tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣiṣẹ́, ẹ̀jẹ̀ rẹ wá fi wẹ̀ kúrò ní ayé wa. Kọ orúkọ wa sínú ìwé ìyè, ràn wá lọ́wọ́, ṣàánú fún wa bá ṣe ń lọ, máa bá wa lọ. Gbàdúrà fún wa ká lè máa yìn ọ́ lógo nítorí tá a béèrè lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.